Rahmati wa qul rabbi irhamhuma kama rabbayani saghira wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run ní òun ti parí ẹ̀ bẹ́ẹ̀.
وقضى أكرمكم الله.
Ẹ̀ kí ló sọ pọ̀? Ah, ní ìjà sọ pọ̀. Ọlọ́run ni mo ti parí ẹ̀ bẹ́ẹ̀ pé Allah ta'budu illa iyyahu. Nínú tọ́lá wọn fi báyàn ṣe náà ní ìbádà wa o. Kí ẹ máa ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ètì ẹ̀gán o, ó lè ṣe nǹkan mi ò bọ̀ ìbádà yẹn kò ní gbà o. Tó bá wọ̀ kó dúpẹ́ fóbi rẹ, dúfáfá rẹ, dúfẹ́ lómi náà, dúfọ́ lọ́wọ́. Ó lè pa Ọlọ́run pọ̀ máwọn èèyàn bí ọpẹ́, àmọ́ bí ìbádà kò ní gbà. Yóò ní mọ́ ní àṣàkà ní bígèrè àti rúkú wúlégè. Ẹni tó bá pa mí pọ̀ mẹ́lòmíì níbi ìbádà, màá fi òun àtúntò òun lẹ́bi kọ́mọ kọjọ máa lọ. Àwọn àṣọ Ọlọ́run wa ni mo parí ẹ̀ pé Allah ta'budu illa iyyahu, ẹ gbọ́dọ̀ sí nǹkan mi àmì Ọlọ́run gbà tí ó tún fi nǹkan mi lé wabil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Kò sí téèyàn ṣe fún bí ẹ̀ tó pọ̀ jù, bẹ́ẹ̀ kúnlẹ̀ fún kò pọ̀, bọ́ọ̀lù bọ́lẹ̀ fún kò pọ̀, bó o mú bẹ̀rẹ̀ tó jẹ́ kò pọ̀, bó o mú tọ́ rẹ̀ kò pọ̀, bó o gbé ọgbọ́n lọ́rùn kò pọ̀, bó o pọ́n kò pọ̀, kò sí tó ṣe fún tó pọ̀ lẹ́yìn kò mọ̀ pèlè lọ́wọ́. Kò sí téèyàn ṣe fún bí ẹ̀ tó pọ̀. Téèyàn bá pọ̀n òbí rẹ̀, ó pọ̀n ṣáájú rí. Tó bá gbógbẹ rẹ̀, ó kó tiẹ̀ ṣáájú rí. Tó bá fún lóúnjẹ, ó fún ọ ṣáájú rí. Bó o sọ fún, ó rà fún ọ ṣáájú rí. Bó o gbé ní mọ́tò, ó gbé ọ ṣáájú rí. Bó o tọ́jú ẹ̀ lórí àárẹ̀, ó tọ́jú ẹ̀ ṣáájú rí. Sọ ayé àwọn nǹkan tí wọ́n ń ṣe o, ìwọ ń ṣe fún kóhun lè kú ni lọ́tọ̀ òun ṣe tiẹ̀ fún ọ, òun ṣe tiẹ̀ kú ọ lè yè.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ọ̀rọ̀ ìdọ́wọ́ Ọlọ́run.
Ẹni tí ìyá rẹ̀ bá ti kú, ọ̀rọ̀ rẹ̀ dọwọ́ Ọlọ́run.
Àwọn ẹni dẹ́njà kan kan ẹyọ kan ṣoṣo, al-khatar al-wahid, dẹ́njà tó lágbára tẹ́ pé tẹ́ ẹ bá ti escape ń bẹ̀ kó mà kó òun wà jẹ́ náà. Tó bá ti escape bí ewu yá, ó ti escape bí ibi ewu náà.
Tó o bá ti escape níbi ewu ìyá, o ti escape níbi ewu náà.
Kò sọ́nà téèyàn lè gbà dọ́dọ̀ Ọlọ́run kó o lè gbàgbé ju nǹkan mi lọ, kó o lè lọ́sàká, kó o lè ṣe gbogbo nǹkan, bẹ́ẹ̀ ni kó o lè kírun kan, kó o má já wákàtí kan láyé tó fi kú. Tó bá ti ta sàgẹ̀ lórí ìyá ọwọ́ ọjà náà mọ̀ lọ.
Allah.
Kò sọ́nà. Bàbá yìí Fáráò kò sí tó yẹ kó wọn Musa ó tẹ̀, ó di ìṣẹ̀fẹ́ ti ya rẹ̀ ni. Ìkànnì àwọn sàábé Sálàbàtù ó rà nábì báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì náà rí báyìí, ó mà nábì sọ̀hábà ni, ṣùgbọ́n ó ní misunderstand pẹ̀lú ìyá rẹ̀. Nígbà tó rẹ̀ lánàbí nìkan lọ fún ní tẹ̀lé kínú pé kó lọ wí lára aláwọ̀ fún kò rí wí. Ànábì wa ní kí ló ṣẹlẹ̀? Ẹ lọ bí ìyá rẹ̀ pé sọ́sẹ̀ ni ìyá ní kò sẹ̀wọ̀n. Ẹ̀yin kí ló wá dé tó wá rí ṣàádà wí? Ẹ tó lọ tún wí fún wọn ní kò rí wọn. Ànábì ní ẹ lọ gbé wa, ó yẹ ṣẹ́gi, ó yẹ kí ìyá rẹ̀ náà bọ́ta abẹ́lẹ́ náà sọ̀rọ̀ yìí tó gbé tó bá kú náà yóò lọ wọlé náà ni. Gbogbo jábẹ̀ kan sún látàyè ìyá ní ah dákun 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 dákun. Sọ́sẹ̀ ọ olóṣẹ̀ ọ kí ló wá ń ṣe fún ọ? Ó ní máa ń jágbe mọ́ mi, yóò máa gbé ọlá ìyàwó rẹ̀ borí ọlá mi.
Allah.
Ògbà àwọn alákọ̀wé ta níyà ẹ wà lọ́wọ́ ewu o. Tíyàwó yóò bá kọ yín lẹ̀, ẹjọ́ máa lọ o. Orí tẹ̀ bá lọ́rùn, ìgbádùn ayé yóò wúlò o. Tẹ́yà bá fi lè dọ́rùn tó lọ wọ náà, kò sí ìgbádùn tó lè ṣe láyé. Ìbá lọ ìbá jẹ́ kí London 10 ní ń gbé lẹ́ẹ̀kan náà pọ̀. Tó bá fi lè kú tó fi wọ náà, ọ̀gbádùn láyé o. Ìyá sì ni ìyá ni kókó téèyàn fi rọrùn wọ̀. Àbí ká ní òbí. Ṣùgbọ́n ìyá yẹn kókó ni Ọlọ́run ló mọ tọ́lọ́run rí bẹ́ẹ̀ tánà bí fi ń tọ́ka pé ìyá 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 ìyá.
Sallallahu alayhi wa sallam.
Àwọn èèbó wọ́n á dúró lórí ọ̀rọ̀ ìyá gan-an nílùú èbó. Ìlú èbó tèmi lọ ìmọ̀ wá rí kí obìnrin ló ní London ìmọ̀ Amẹ́ríkà o. Tọba kà búyàwó rẹ̀ lásán, tọba pọ̀lọ́pàá fún ọ, wọ́n wọlé fún ọ ni. Láti àyè sí àyè tọba tó débi ọ̀lù ẹ̀wọ̀n ni. Ọba sì ń jáde lẹ́wọ̀n báyìí dé òmìnira Nàìjíríà ni.
Obìnrin ló London mu ni à sẹ́ẹ̀bì yẹ mi ò lè gbé báyìí. Àwọn aláwọ̀ obìnrin ẹ̀tọ́ lọ́wọ́ obìnrin pé ẹ yá kúnlẹ̀, ó yá gbẹ́rù, ó yá ṣe kínní. À tó bá lọ́wọ́ gbẹ́rù fún ọgbọ̀gbẹ́ náà ni o. Wàláhì, ìyàwó mi àjọlọ bá mi àmì àwọn ẹrù kan táwọn yẹn wá fún mi ní Manchester, àwọn àjọ fà lọ́wọ́. Òun sì jẹ́ ẹnìkan tẹ́ pé kì í lè gbẹ́rù. Mo ní "Ah, gbé àwọn kìíní aláàjì mi kì í gbẹ́rù ni ó kì í gbẹ́rù bò ó gbé ni sẹ́mi ní máa gbẹ́rù yà pẹ̀lú láàrin ní bá ń wọ̀, ní bá ń wọ̀ lọ, ní bá ń kùn lẹ́yìn. Mo ní máa wù lọ. Èmi ó lọ bí pé mo èmi bẹ́ Nàìjíríà ni o. Èmi ò ní lọ lókè wà London. Obìnrin tó bá gbà fún yàn báwọn tó rí lò nílò Nàìjíríà ní London, eléyìí lóbìnrin ni, torí wọ́n ti gbé agbára fún wọn jù. Agbára bẹ lọ́wọ́ obìnrin London. Báyìí jókòó yìí, bàbá yìí jókòó yìí, àwọn ìyá wa yìí, ah, alágbára ni wọ́n London. Tábà pọ̀lọpọ̀ àbọ̀ wo àyà ló jà pa.
وقضى ربك.
Ní báyìí omi.
أمي وإن ملأ المشيب عواردي.
Ẹnìkan ní sọ bẹ́ẹ̀.
أمي وإن ملأ المشيب عواردي.
Sàṣàlù tí fúláyìn dá tàdálálù.
سأظل طفلا عند أتدلل.
Wọ́n ní omi ìyá mi.
أمي وإن ملأ المشيب عواردي.
Wọ́n ní kò sí báwo ṣe lè bí ewu ṣe lè bòun tó tí ewu kún gbogbo orí òun. Sàṣàlù tí fúlà ọmọ náà ní jẹ́ ọ̀rọ̀ yá mi.
سأظل طفلا عند أتدلل.
Ọmọ náà ní máa jẹ́. Òun tó máa yọ̀, òun máa yọ̀. Nísìn àwọn ìyá wa tó ti dàgbà yìí, tí àwọn ìyá wa bí gbogbo àwọn bàbá wa yìí, nígbà tí wọ́n ń bẹ láyé, wọ́n tún máa sọ fún ọ pé màmá ẹ ní oúnjẹ ńlẹ̀ ni, ẹ bá mi gbé ráìsì tẹ ẹ jẹ kù yẹn jàre. Wọ́n á tún máa yọ̀ bí ọmọ àná.
سأظل طفلا عند أتدلل.
Bàtí màmá mi ń bẹ láyé, ah, wọ́n máa ń yọ̀ gan. Ìjọ tán kú, ah, ẹ̀sìn mi fẹ́ yọ. Torí pé èmi láìkì oúnjẹ gbóná. Mo láìkì oúnjẹ gbóná gan. Wọ́n mi ó tí wá lọ wá sí. Tàbí ìyàwó mi ò dáná. But àwọn tó wá gbóúnjẹ kaná. Wọ́n á gbóúnjẹ kaná. Mo sì láìkì ẹ̀wà àti ráìsì. Yóò àwọn gbóná. Tí n bá dọ́dọ̀ wọn, wọ́n ní bóòní ṣe ti jẹun, mo sì lọ nínú ni. Ọ̀dà wọ́n wá kọ́ tì mí lọ sí ọ̀dọ̀ ìyàwó mi náà. Tí n bá débẹ̀, tí òun bá ní ẹ àwọn ọmọ òun fọṣọ wọn, òun ṣe kíni kan, wọ́n kàn ní afa
Allah.
Ní wàá lọ bá wọn sáré wá jẹ ráìsì gbóná yìí.
أمي وإن ملأ المشيب عواردي سأظل طفلا عند أتدلل. سأظل طفلا عند أتدلل.
Lẹ́yìn ìyá kò sí nǹkan kan mọ́ o. Lẹ́yìn kẹ́ ẹ̀ dìmọ́ lọ́n gan. Tí ẹ bá fẹ́ báyọ̀ sí mọ̀nà, ẹ ṣe ọ̀rọ̀ kù sínú. Ẹ bá tú kẹ̀kẹ́ ẹnu yín kalẹ̀ fẹ́ nìkan tó ní òun nìyá yín, irọ́ ni o. Tí wàhálà bá dé, yóò mú ọmọ ẹ̀ ní o, yóò fi yín lẹ̀ ní o. Wọ́n tàzá lù mí.
وتظل أمي فوق كل مهمة.
Ó ní gbogbo ohun tí máa pàtàkì láyé, ìyá mi jùlọ.
وتظل أمي فوق كل مهمة.
Bẹ́ẹ̀ ni dábì lóhùn.
حتى شموخي عند يتذلل.
Àtàṣùmùkí ìdáhà yàtàsálálú.
حتى شموخي عند يتذلل.
Gbogbo fọ̀kìá tóun bá ṣe fọ̀kìá yẹn, ìdáhà yàtàsálálú. Gbogbo giriwo tóun ṣeun lọ́dọ̀ ìyá òun kò jẹ́ nǹkan. Tí ẹ bá ṣe fàǹfà tó ní àyà bí àwọn bánsà, tó bá lò ó wájú ìyá rẹ̀, yóò fi jóná ni o.
Allah.
Tí ẹ bá lówó gan bí Dangote, tó bá lò bó ti lówó òun lọ́dọ̀ ìyá rẹ̀, wàhálà yóò fi wọ́n náà ni o. Tí ẹ bá jẹ́ àfa tí kéwú yé gan, tẹ́lẹ̀ ọ̀rọ̀ gírírí lẹ́yìn rẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run fi tètè pa àwọn òbí ànábì kó tó di kó dàgbà.
Torí yóò ní problem, yóò ní problem. Kò lè ní da kí wàhálà òbí wà nínú ẹ̀rù Ànábì Muhammad.
Allahu alayhi wa sallam.
Gbogbo àwọn ti dúró yìí làwọn tó gbé ọmọ complain. Dáàdì mi wà láyé nìsín, kọlọ̀ jáde wọn pẹ́.
Amina.
Tàbí wọ́n béèrè mi, àbá àbólúwa, mo ti lọ sí Abẹ́òkúta, ó sì dágbére. Àwọn yìí ń rí pé ọmọ ènìyàn dì sí ẹ tí gẹ́tì mi, wọ́n yìí ń rí pé ọmọ yìí ní ẹsẹ̀ ẹ̀ ló ó dágbére ni. Gbogbo àwọn ẹsẹ̀ ń rọ́tẹ̀lú wa kékeré ẹ làbíbù kò kàn wọ́n o. Téèyàn bá lò ó níwájú wọn ṣẹ́jú kan, ìrísà tó fi pa làbíbù rẹ kọ́dà kékeré báyìí wọ́n dá yìí.
وتظل أكرمكم الله.
Kìí ṣe tèmi ní wí o, ní ìdákọ̀ọ́ra mi o, mo kàn fẹ́ múra mi wá ní ìkìmọ̀ bẹ́ẹ̀ ni o. Tó bá ń pèrè ẹ ní nǹkan kan, ò bá jẹ́ sínétọ̀ tí gbogbo àbálá ayé mọ̀ pé wọ́n ní sínétọ̀ gbogbo London, America, Germany, Yugoslavia, gbogbo kankan tó máa ń wí gbogbo àwọn ìlú èbó Germany gangan, wọ́n ní ọ̀gá gbogbo wa. Tó bá ti lòórọ̀ àwọn òbí rẹ̀, wọ́n kàn mú ìrẹsà gáyìí, wọ́n kàn fi parẹ́ náà. Ọmọ tí ń bẹ́ ń bí tí wàá tó bí ẹ ní iṣu lọ parí ẹ̀ ń lé o, àwọn aṣeré ń bí o, wá sí làwọn sí o, òkú ò nídìí wá sí ma o, àwa tá a wà láyé la nídìí wá sí o. Kódà ẹ bá ti jàjà 20 ọdún wọ́n ti kó ń bí ìlọsálámà tí wọ́n lé wọ́n ti tẹ́ ẹ bá jìnnà pé wọ́n àwọn ìyá yìí, àwọn ìyá yìí, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ wọn, wọ́n fà ìgbà kan. Màmá, màmá, ẹ̀yin ẹ̀ nà lọ́sọ̀kè, ẹ wojú wọn, ẹ rí pé ìṣe wàhálà ọmọ ó reduce ẹwà wọn. Wọ́n ń yọ nítorí tiwa ni, wọ́n ń yọ nítorí tiwa ni. Òbí mi ò ní kó létí mọ́ nítorí kó ó fẹ́ jẹ́ kó máa lọ sórí rẹ̀ sẹ́rí báwọn. Wọ́n ń yọ nítorí tiwa ni. Bá tiwa yẹn, wọ́n lè kú pé ọ̀dà ẹ̀jẹ̀ kí mi ò kú nísìnyí kọ́ mi mọ̀ wá.
Allah.
Bẹ́ẹ̀ ni ọmọ ìjókòó rẹ̀, Ọlọ́run jẹ́ jèrè wa.
Amina.
Èmi ò ní lè kú fọmọ ẹ̀kẹ́tì yín wá bí ó ṣe sàn ni, yín náwó sí pé Ọlọ́run yóò lálàáfíà. Àmọ́ ìyá lè kú fọmọ wà láyé lọ́wọ́ bọ́lá bóyá o, ó dà wọ́n ọkùnrin tó wà bí ìdánwò tó lọ́mọ kú. Epo tó wà lára rẹ̀ tó níjà ni. Àwọn ìyá yẹn ò lè ṣe kankan mọ́, wọn ò lè lóyún mọ́. Tó bá sọ pé ọmọ tó fẹ́ bí nísìnyí títí tí ní o màmá ẹ nílé bí màmá o, tí eléyìí bá fi lè kú mọ́ yín lọ́wọ́ o, ṣé ká ṣe é kọ́mọ yìí wáyé kẹ́yìn máa lọ? Àǹfààní wà fún wa láti pé ká ọ̀pẹ́rẹ́tì yín kẹ́yìn kú kọ́mọ yìí wà, tàbí kẹ́yìn ó wà kọ́mọ yìí kú. Ẹmú kan yóò ní ẹdí òun ó kú kọ́mọ yìí wà. Àwọn ọkùnrin àní sọ bẹ́ẹ̀ o. Bàbá á ní kó mọ lọ ábí mi. Ah, ẹ̀yin ìyá yìí, ẹ̀yin lẹ́sìn ń dààmú jù. Àwọn bàbá, àwọn tó bí wa, wọ́n tún fìyà jẹ yín lórí wa, wọ́n tún gbéyàwó mi lé yín lórí. Àwọn náà ń ṣe bẹ́ẹ̀ ní ìsìn náà o, àwọn náà ń fẹ́ àwọn méjì mẹ́ta o, kọ́lá ó tún ké mẹ́rin o. Ṣùgbọ́n.